Ọlọ́run ṣe o, jẹ́ wá lọ o. Yìí lọ bomi sára o. Ọlọ́run ṣe o.
Bilikisu sọ pé ó jẹ́ tọ́, ṣé wọ́n tọ̀ ara ni? Bilikisu sọ́ọ̀sì bẹ́ẹ̀ ni wọ́n tọ̀ sára.
Ọ̀sán kí lè wá káàkiri?
Lónìí wà bẹ́ẹ̀ látara ni mo ń pariwo tó báyìí, a ní mo fẹ́ tọ̀, òsì jẹ́ ń tọ̀.
Ẹsẹ̀ bí tọ́lẹ̀tì 12 nínú ilé, ẹ̀sìn wọ́n tọ́lẹ̀tì àwọn ọmọ lọ.
Tọ́lẹ̀tì 12 nínú ilé?
Bẹ́ẹ̀ni. Ebi tẹ́ ẹ ti ń kọlẹ̀kùn, tọ́lẹ̀tì wà bẹ́ẹ̀, ẹ wọ bẹ̀rù kẹ́ẹ̀tọ̀ ń bẹ̀.
Wọ́n ṣe lọ tọ̀ tọ́lẹ̀tì àwọn ọmọ.
Bàbá Sàlá sí lọ ni. Mo ní ẹ lọ tọ̀ tọ́lẹ̀tì àwọn ọmọ sẹ́yìn ló ní kí wọ́n máa kí wọ́n tọ̀ síbi tí mo ti ń wẹ̀. Ẹ wò í wẹ̀.
Ẹ kẹ̀dẹ̀kẹ̀ gbà mí kẹ́ ẹ. Ọmọ ìka mi, ah, Bilikisu ká mi, orí yọ ọmọ yìí, n bá dáàbò kóbá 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 ẹ ká máa kó bora wa nu tọ́lẹ̀tì wọn ní mò ń dùn gan. Ṣùgbọ́n Bilikisu ẹ̀ẹ̀kan ló fi tọ́ mi lẹ́nu wò láti gbà wọn. Ìmọ̀ ń yẹ ni tí n bá gbé wá báyìí, ń yẹ ń yẹ orí yọ lé ní tó bá yẹ pé Bilikisu sílẹ̀kùn yìí ni. Ah, mo ti po gbogbo rẹ̀ pọ̀. Ah, Bilikisu eléyìí tó ṣe yóò dáa.